Ẹ gbà mí o, àwọn ajínigbé fẹ́ẹ́ wàá jí mi gbé nínú ààfin mi, kábíyèsí pariwo. Ògèlèyìnbó tìlú Ayétòrò níjọba ìbílẹ̀ Ìlàjẹ, Ọba Michael Àjíjọ ti ké gbàjarè síjọba ìpínlẹ̀ Ondo lórí bó ṣe láwọn èèyàn kan ń dúnkookò láti wáá jí òun gbé nínú ààfin rẹ̀ tó wà nílùú ọ̀hún. Ọba Àjíjò nínú ìwé ẹ dákun ẹ gbà mí kan èyí tó fi ṣọwọ́ sí gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akeredolu, lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 11 oṣù kẹta yìí ní òun fẹ́ kí arákùnrin tètè gbé ìgbésẹ̀ láti dáàbò bo òun nítorí ìkọlù táwọn jàǹdùkú kan tí wọ́n ń ṣiṣẹ́ fún ẹnìkan tó pe ara ẹ̀ ní wòlíì Ọlọ́run, Ọ̀gbẹ́ni Ọlọ́runbẹ Ọjàgbóhùnmí, wá ṣe sáàfin òun lóru ọjọ́ Ẹtì Friday ọjọ́ 3 oṣù kẹta ọdún tá a wà yìí pẹ̀lú èròǹgbà àti fipá jí òun gbé kúrò láàfin òun kí wọ́n sì pa òun láti lè fi ọ̀gá wọn tó bẹ̀ wọ́n lọ́wọ́ ìjọba. Ó ní wàhálà yìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nítorí ní kété táwọn afọbajẹ ìlú ti fìmọ̀ ṣọ̀kan yan òun gẹ́gẹ́ bí Ògèlèyìnbó tuntun láti bí ọdún díẹ̀ sẹ́yìn, ọkùnrin tó pe ara ẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run náà ti ń da ìlú rú tí wọ́n sì kọ̀ láti bọ̀wọ̀ fún ìdájọ́ ilé-ẹjọ́ èyí tó fìdí ìyànsípò òun múlẹ̀. Ògèlèyìnbó ní àṣírí ti kọ́kọ́ tú sóun lọ́wọ́ nípa ìpàdé bòńkẹ́lẹ́ kan tí Ọjàgbóhùnmí ṣe pẹ̀lú àwọn alátìlẹyìn rẹ̀ nínú ilé rẹ̀ níbi tí wọ́n ti fẹnu kò láti wá fipá lé òun kúrò lórí ìtẹ́ kí òun fúnra rẹ̀ sì lè gba èkù idà ìṣàkóso ìlú àti ṣọ́ọ̀ṣì kan ṣoṣo tó wà níbẹ̀. Èrò yìí ló wà lọ́kàn wọn tí wọ́n fi wá ṣe ìkọlù sí ààfin òun lọ́jọ́ tí wọ́n wá òun, nítorí ṣe ni wọ́n wá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjà olóró tí wọ́n sì bà ọ̀pọ̀ dúkìá olówó iyebíye jẹ́ nínú ààfin òun lẹ́yìn tí wọn kò rí òun pa. Àwọn dúkìá ọ̀hún ló ní wọ́n tún ba ilé olówó ńlá méjì tó wà lẹ́gbẹ̀ẹ́ ààfin, èyí tó jẹ́ ti Ọ̀gbẹ́ni Tòkunbọ̀ Ọláṣílẹ̀ àti ẹni ọ̀wọ̀ Ìwásànmí Àjìjò jẹ́ lásìkò tí wọ́n ṣe ìkọlù náà. Ó ní àwọn tí wọ́n ba ilé wọn jẹ́ ọ̀hún gbìyànjú láti lọ́ọ́ fi ohun tó ṣẹlẹ̀ tó àwọn ọlọ́pàá ìlú Ìgbọ́kọ̀dá létí, ṣùgbọ́n tí wọ́n kọ̀ láti yọjú pẹ̀lú àwáwí pé orí agbami ńlá tí ìlú Ayétòrò wà kò lè jẹ́ káwọn wá fi páńpẹ́ òfin gbé àwọn bàṣẹ̀jẹ́ obì tí í so lẹ́rùn ẹ̀dá náà. Ọba Àjìjó ní àwọn sójà tó wà ní Òkìtìpupa náà kò rí ohunkóhun ṣe nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún nítorí ìbẹ̀rù àwọn ọmọ orí omi. Ó ní ọpẹ́lọpẹ́ àwọn ọmọ ogun ojú omi kan ni wọ́n gba ọ̀nà ẹ̀bùrú fẹ̀yìn pọ́n òun jáde nínú ààfin láàrin òru tí wọn kò fi rí òun pa lóru ọjọ́ tí wọ́n kógun wá ja òun ọ̀hún. Ó lóun kọ̀wé ẹ̀bẹ̀ sí gómìnà láti tètè dá sọ̀rọ̀ náà nítorí Ọjàgbóhùnmí àtàwọn ikọ̀ rẹ̀ kò fìgbà kankan sinmi àti máa da ìlú rú pẹ̀lú ìlérí pé kò sẹ́ni tó lè mú àwọn. Ògèlèyìnbó ní òun rọ Àkẹ́tì kó ṣètò àwọn ọlọ́pàá tí yóò máa pèsè ààbò fóun ní gbogbo ibi tí òun bá ń lọ àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tí yóò máa ṣọ́ ààfin òun tó wà nílùú Ayétòrò nítorí àwọn jàǹdùkú tí kò fi ìlú ọ̀hún lọ́kàn balẹ̀. Ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá ni gómìnà Akérèdọ́lù gbé ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta kan dìde tó sì pàṣẹ fún wọn láti ṣiṣẹ́ lórí ohun tó ṣokùnfà rògbòdìyàn náà. Ọ̀sẹ̀ 3 péré ni gómìnà fún àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún láti wá jábọ̀ àbájáde ìwádìí wọn fóun kí ìjọba lè mọ ìgbésẹ̀ tó kàn láti gbé. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.